Wa tó lé, ojú wa tó kó.
Mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ẹ gbé ti ń wò wá. Ẹ wò ó, information tó lágbára kan ni mo tún mú wá fún yín pé kí gbogbo ọmọ Yorùbá wò ó, ká tún ní àwọn latest information lọ́wọ́ nípa àwọn Fúlàní darandaran yìí. Bàbá Prophet ọmọ onílùú òfẹ́ ó tú ẹ, bàbá ló tún tú àwọn àṣírí tuntun kan o. Ṣẹ̀rá àṣírí tí bàbá dẹ̀ wá tú yìí, wọ́n tú with evidence ni. Ẹ gbọ́ èèyàn gbọ́ àwọn àṣírí yẹn ṣe tú nípa àwọn Fúlàní, àwọn tó wà behind èrò wọn lórí ilẹ̀ Yorùbá. Ṣẹ̀rá àwọn àṣírí tẹ́ fẹ́ wò yìí, àwọn àṣírí tẹ́ ti gbọ́, àti ń gbọ́ àwọn nǹkan kan ń pa àwọn Fúlàní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àìmọye oríṣiríṣi láti gbọ́ ń pa wọn. Ṣègbè yìí tẹ́ tó fẹ́ gbọ́ yìí, ó tún jẹ́ latest one. Torí ẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá lórí ọ̀fẹ́ láti rí fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó kan gbogbo àwọn èèyàn wa pátápátá lára níbikíbi tán bá wà. Ẹ share sí Facebook, ẹ share sí WhatsApp group yín, gbogbo àwọn ibi tẹ́ bá sàmọ̀ káwọn ọmọ Yorùbá ti lè lórí ọ̀fẹ́ láti rí fídíò yìí, ibẹ̀ lẹ já share sí. Bàbá tú àwọn àṣírí kan. Ṣé nígbà tí bàbá ń tú àwọn àṣírí yìí, ó kàn àwọn olóṣèlú wa, kódà àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ó kàn wọ́n, àwọn ọba ó kàn wọ́n. Fídíò tẹ́ fẹ́ wò yìí, ó kún ṣọ́ṣọ́ torí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Ṣùgbọ́n kí n tó pe bàbá wọlé kán tó mọ tú tán fẹ́ tú yìí, ẹ̀yin tó jẹ́ pé gbà àkọ́kọ́ ti yín rè tẹ́ lórí ọ̀fẹ́ láti bá ìkànnì Àràbà pàdé, mo kẹ́yìn náà pé ẹ káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ wá lè mọ jàǹfààní ìkànnì yìí, kẹ́ lè mọ gbádùn ẹ̀ síwájú àti síwájú sí i, ẹ mọ́ gbàgbé láti tẹ subscribe button. Tẹ́ ẹ bá ti tẹ subscribe button yẹn tán, ẹ máa rí notification bell kan náà lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn la tani lólobó tí ó mọ tani lólobó lóòrèkóòrè. Láì wá gbà wá lákòókò, ẹ jẹ́ ń pé bàbá wọlé, Prophet ọmọ onílùú òfẹ́ ó tú ẹ. Ó yá bàbá, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi tú àwọn àṣírí yẹn nípa àwọn Fúlàní. Ó yá o.
Àwọn Fúlàní, àwọn làwọn ni wá, àwọn gbogbo Nàìjíríà, àwọn làwọn ní ẹ̀gbọ́n gbọ́.
Fulanis Own Nigeria. Written by Osman Umar Sokoto, philosopher, teacher and activist, 2022. We must make Nigeria a Fulani nation and that's final.
Ẹ máa gbọ́ o.
There is nothing anybody can do about it. When we said that Nigeria belongs to our father Othman Dan Fodio, it wasn't a joke. Haven't we told you that the oil in Bayelsa and anywhere in Nigeria belongs to the Fulani? Are Fulani not in charge of every oil wells and oil companies in Nigeria? Who owns the oil in Lagos State? Dangote, of course. Didn't we tell you that Benue belongs to the Fulani by the right of conquest? Didn't the Fulani become indigenes in Benue and Jos? Soon a Fulani will become governors in those places and our conquering of those places will become complete. Are you still listening to the ranting of that Governor Ortom? He is just making noise, seeking sympathy, and fooling his people.
Ẹ máa gbọ́ o.
He knows he got no balls. He knows he can do nothing. What did he do when we asked that they submit their weapons? Nothing. They submitted, even when they knew that our foot soldiers, the Fulani herdsmen, are still with their AK-47. They handed to us their double barrels, and we kept our AK-47, and you say Fulani is not in charge. Are we not in charge? We laugh when people make noise. Let me ask you people, what did you do when we started showing you all the different faces of the president? What did you do when we took over the police, immigration, custom, etc.?
Ẹ máa gbọ́ o.
Did you cough? Is Fulani not in charge of all security segments? Is Fulani not DPOs and army chiefs in all your localities? What have your leaders done about it? Have you not seen herdsmen killing people? Have you seen one herdsman in police cell or prison? How many herdsmen have they sentenced? Have you heard that army attacked herdsmen camps? That Air Force bombed them, or police responded when our Fulani herdsmen came for attacks? What happened when we killed 300 in Agatu? What does that tell you?
Ẹ ń gbọ́ o.
Is it not enough for fed government to declare state of emergency and fish out the killers? Government will only sympathize. What does the silence of your leaders tell you? They are our slaves. Both from the south-south, southeast, and west, everyone you call your leader is our slave. And before anyone joins them, He or she must agree to be our puppet. Do you wonder why Ebonyi State governor still protect Fulani herdsmen and kill his own people, even after our herdsmen killed his own people?
Ẹ máa gbọ́ o.
Are you surprised that former Governor Obiano has Miyetti Allah representatives in his government? That's when Fulani herdsmen under Miyetti Allah are killing his people. We own them and they are our puppets. We can save and destroy them anytime. Can't you see what is happening in Imo State? What did your leaders do when we removed your elected governor and put a man that took fourth position? Did they cough? Ihedioha is foolish. For one year, we wanted him to start worshipping us and he refused. He allowed IPOB to demonstrate without our soldiers killing them. Now he is a governor only inside his family house. Ho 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 ho. Let me tell you the truth. You must worship the Fulani if you must rule your people in Nigeria.
Ẹ ń gbọ́ báwọn.
Our slave Hope is doing a nice job. He has killed ESN commander and he is still killing. When we are done, you all will understand how powerful the Fulani is. We are master planners. Do you know the number of Fulani from West and North Africa that have become Nigerians in the past 20 years?
Ẹ máa gbọ́ o.
And with NIN registration, more will become Nigerians. Are Fulani not sacking villages and renaming them? What have you all done about it? When we declared no visa for Africans, we knew what we were doing. We will take over Nigeria and you all will not do anything. We opened our borders and allowed Fulani from West African countries to come in, and we call it visa on arrival. If you cough, we imprison you, send you to exile or waste you. Yes, your leaders are our slaves.
Ẹ gbọ́.
Is Tinubu not worshipping us? We promised him president and he started betraying his people. Let him come and be president, let us see.
Ẹ gbọ́.
Are Tinubu and Osinbajo not fighting now? It is part of Fulani agenda. The presidency is going back to the north.
Ẹ gbọ́.
Wait and see how it will happen. That one in Rivers State called Governor Wike. That one is a big clown. He was bragging to be a hitman, claiming up and down that he loves his people. What did we do? We simply promised him the vice president position, gave him more chances to loot his people, and he went mad and started killing his people. He gave his own Abigbo women to our soldiers to rape and kill. We are not done with you guys. Those ones they call Ohanis is now ours. When last did you hear them talking? We bought them over a very long time ago. Whatever they say today is what we want. They are now a tool to further Fulani reign. They said that they can't be Islamized and Fulanized, but you can go to Enugu and Ebonyi State and you will understand.
Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ múra fún ìdìbò, ẹ̀ ń ṣera yín? Yorùbá Nation òun ló lórí ẹgbọ́n kan tí wọ́n tí bàbá wọn sọ, Usman Fodio. Ṣe rí ohun tèmi ń bá bọ̀, ikú àdògán àtàfà lèmi ń bá bọ̀. Ṣùgbọ́n ẹ̀yin olóṣèlú ilẹ̀ Nàìjíríà ní ilẹ̀ Yorùbá afọ́fun. Ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, níbo lẹ ké ti yín sí? Níbo lẹ fojú yín sí? Níbo lẹ rìn lọ? Níbo lẹ rìn lọ? Níbo lẹ rìn dé? Mi ò rí ìkan nínú àwọn ọba kántọ̀ ta ló lọ sílé Sunday Igboho láti lọ pààyàn. Kò sí àwọn àgbààgbà tó dìde. Ẹ̀yin baálé àdúgbò ẹ̀ dìde, wọ́n ti fowó dín lẹ́nu. Nílẹ̀ Yorùbá, ta ló dìde tó ní bó bá ṣe wọlé Sunday, bó wọn ṣe lọ? Gbogbo àyín àgbààgbà tó ẹkẹ́yìn tẹ́ dìde, ìṣẹ̀dá Sunday ọmọ Adéyẹmọ máa jẹ yín níyà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ epo tẹ́ jẹta Sunday ọmọ Adéyẹmọ, tẹ́ sì gbọ́ tẹ́ dìde, ìṣẹ̀dá rẹ̀ máa jẹ yín tọmọtọmọ. Ṣé kò sí àwọn àgbààgbà, kò sí àwọn aṣáájú Yorùbá tó lè ní ẹ dákun, ta ló lọ sílé Sunday Igboho?
Tó lọ pààyàn bẹ̀, kí lọ́mọ ṣe? Ààrẹ nìkan oníjẹkújẹ nìyí. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, lóòótọ́ àwa ń ṣe entertainment tiwa, entertainment yìí òun náà ló gba Yorùbá Nation fún wa pẹ̀lú ìgbàgbọ́. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ̀yin olóṣèlú, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀ pé ta ló lọ sílé Sunday ọmọdé ẹmọ tó lọ pààyàn bẹ́ẹ̀? Ààrẹ nìkan, ààrẹ nìkan nínú ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba, ẹ̀yin ọba, olóṣèlú ti kó yín lẹ́rú. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba olórí edé, àwọn ọba aládé ń bẹ tán dá o, wọ́n lè má ju méjì ẹ̀yọ̀ kan lọ, ṣùgbọ́n ẹ̀yin ọba olórí edé, ẹ̀yin ọba olórí edé lẹ pọ̀ jù. Kò wá sí ọba kan lẹ̀ Yorùbá tẹ́ ẹ lè ṣe ìpàdé tọ̀. Kí ló fà á tẹ́bi lọ sílé Sunday ọmọdé ẹ mọ́? Ẹ mọ̀dọ̀ Buhari lọ láti lọ gbowó, ṣùgbọ́n ẹ mọ́ lọ láti yanjú ìjà, láti yanjú ọ̀tẹ̀. Bó wọn ṣe lọ Sunday ọmọdé ẹ mọ́, ẹ mọ́ bẹ́ẹ̀ lọ. Ohun tí lé yín ẹ̀ náání rẹ̀, Fílàní ní náání, Fílàní lẹ́ńtẹ́ríba fún. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ojúgbà yìí tì. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba olórí edé tẹ̀ wá ilẹ̀ Yorùbá ní 2021 tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, àwárí kan nu yín tó lè pe ìpàdé gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Adéwálé, you are welcome. Òní Godwin, you are welcome. Wá dára fún yín. Ààrẹ ọba kan lẹ̀ Yorùbá ẹ jẹ́ ṣèpàdé, ọmọ wa ni ta ló lọ sílé rẹ̀? Ẹ jẹ́ lọ bá federal government, ẹ jẹ́ lọ bá Ọ̀yọ́ State governor. Bóò ló ṣe jẹ́, bóò ló ṣe jẹ́, kí ló fà á? Kò sí kan nínú àwọn ọba oúnjẹ kú jẹ wọ́n. Ẹ̀yin ọba olórí edé, ẹ̀yin ọba tẹ́ ẹ̀ náání ọmọ ìlú yín, Fílàní lẹ náání, Fílàní ló wù yín nínú ìran. Àwọn ọmọ Ṣakí wọ́n gbayì, olówó ni wọ́n, wọ́n wà ní London, wà lamẹ́ríkà, kò sí tí wọ́n ò sí. Ọba Ṣakí kò lè mẹ́nìkan nu wọn kó wá fi joyè, ó lọ ń Fílàní. Àwọn ọba olórí edé wọ̀nyí. Bẹ́ẹ̀ ni ẹ̀sùn jáde. Àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin wàhálà wa, ẹ̀yin ni wàhálà wa, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ni wàhálà ìdààmú Yorùbá. Bẹ́ẹ̀ bá sọ ẹ lórí àpèrè, orí àpèrè kọ́, orí àpèrè ni. Ẹ̀yin gangan ẹ ti di ẹrú olóṣèlú. Ẹ ti di ẹrú olóṣèlú. Gbogbo ẹ̀yin ọba Yorùbá, nígbà tí ìkọlù tí wọ́n kọlu Sunday ọmọdé ẹ̀mọ́ Ìgbòho sà, tẹ́ ẹ̀ lè ṣèpàdé kẹ́pẹ́rẹ́ ayé jọ pé ní ọmọ yìí àwa ló ń jà fún, kò wá sí kan nínú yín, nínú ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ lè pẹ́rẹ́ ayé jọ. Ẹ gbọ́, bàbá yìí ní ó ló yà ń lẹ́nu, kò sí ọ̀kan títí di àkókò yìí tó fi pé ọdún kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèjọba tẹ́ lẹ́ẹ̀mọ̀ sí ní Ọ̀yọ́ State, ẹ ṣe pèpàdé pé kí ló fà kí ló fà kọlù yìí? Tẹ́ bá lẹ́ẹ̀mọ̀ sí, àrá ni ó pa yín tọmọtọmọ. Gbogbo olóṣèlú bá lẹ́ẹ̀mọ̀ sí, àrá ó pa yín dànù. Ẹ ò ní tọ́jọ́. Ẹ̀yin ọ̀gá ọlọ́pàá tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá, báwo ni ìkọlù ṣe wọlé Sunday? Ẹ tí ẹ ṣèpàdé, kò sí ètò ẹ ṣe.
Àjọ mọ́ yín ni, ẹjọ́ máa ṣẹ̀sín náà ni, ẹjọ́ máa ṣẹ̀sín ni. Àtìlẹ́yìn ọba, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ní kinní tẹ́yìn ọba bá kóra yín jọ, tó bá ní nǹkan tẹ́ ń fẹ́ nì, wàhálà tá à ń ṣe yà ní ṣe débẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọba òfò, àwọn ọba àdánù, useless king, àwọn useless king, àwọn ọba àràrùn tá kó sílẹ̀ Yorùbá. Mò ń bọ̀ o, mi ò lọ. Asọ́njọ́ sí Ọ̀nífẹ́ ló ń bínú sí Sunday Adéyẹmọ Ìgbòho sà, ó ló ń bínú sí láàrin ọmọ Yorùbá tá ń fi ọ́ jẹ. Ẹ̀yin ọba olóṣèlú wọ̀nyí, ẹ̀yin ọba alágàbàgebè wọ̀nyí, òun bínú Sunday ẹ̀yìn kìíní kan, òun bínú sí. Òótọ́ ọ̀rọ̀ lọ́mọ Adéyẹmọ sọ. Ìgbà tó bá fẹ̀ tó kú gìrì, ó dọ̀dọ̀ Buhari, kí ló sọ lọ́hùn? Rántí pé ọ̀dọ́mọdé ni ọ́, ọba Ifẹ̀, ọ̀dọ́mọdé ni ọ́, ọ̀dọ́mọdé ni ọ́. Kó o tó ẹni bá yẹ nípò àgbà láàtò sípò àgbà. Gbogbo èèyàn ọba ilẹ̀ Yorùbá, onídààmú, oníwàhálà, oníwàhálà nìyí, wàhálà wàhálà tẹ́ ń pò lójú yín náà la máa tì í lulẹ̀. Ẹ̀yin ọba màálù, ẹ̀yin ọba Fílàní, ọba ẹrú Fílàní, ọba fúra, ẹ̀yin ìdààmú ọba ńlẹ̀ Yorùbá, ẹ dẹ́kun, ẹ bá àwọn òlú Ìbàdàn mọ́ ètò àwọn ọmọ Ìbàdàn wọ́n yáàyì, wọ́n dá káàkiri àgbáyé, wọ́n mọ̀wé, wọ́n lówó, wọ́n lọ́rọ̀. Sí ọba tó lọ kóòtù dé, wọ́n gbé lọ kóòtù tó wá fi joyè. Mo máa sọ, ọba tó bá ti kóòtù dé, ìgbà rẹ̀ ìsànlù. Nígbà tí Ìbàdàn ti bẹ̀rẹ̀ láyé, wọn ò gbé ẹjọ́ ọba lọ kóòtù rí. Èyí tó ń gbé lọ kóòtù, ìgbà rẹ̀ wá sànyàn, ó lọ fún Fílàní, ó wá fi jẹ. Ibi táwọn ọmọ Ìbàdàn wà, àwọn ọmọ tó yáàyè, àtọkùnrin àtobìnrin wọn, ibi táwọn yáàyè tó wọ́n ń bẹ lọ́wọ́ wọn, ọmọ tiẹ̀ kò jọ́ lójú, Fílàní màálù ló lọ mú wá kó wá joyè. Èé ló lọ Ìbàdàn wá lọ́wọ́ àwọn ọmọ Ìbàdàn tí wọ́n yáàyè tán lówó lọ́wọ́ tí wọn ò lè gbé lẹ̀ fún. Ọba ẹlẹ́jọ́ àti kóòtù dé wájọba, èèyàn máa ti kóòtù dé sọ̀rẹ́ ni. Ní ìtàn ìlú Ìbàdàn, kò sí ọba tá ń gbé lọ kóòtù ní tó di ẹjọ́ rí. Orí ti sínétọ̀ yìí ni wàhálà ti bẹ̀rẹ̀. Àsọba yẹ̀yẹ́ ni. Àwọn ìdààmú ọba, àwọn òfu ọba. Ah, Bọ́lájí, you are blessed. Ẹ kó jọ́ mẹ́ta, á dára fún yín. Gbogbo ẹ̀yin fans, mo kí yín, á dára fún yín. You are blessed in Jesus' name. You are welcome. Kò sílùú tẹ́ẹ̀dẹ̀ láyé tẹ́ẹ̀ ní bọ́mọ Ìbàdàn bẹ̀ tí wọ́n yáàyè, tí wọ́n lówó lọ́wọ́, àìmọye tí wọ́n kọ́ lọ nírìn àjò, wọ́n lọ́lá. Àti kóòtù dé wá jọba, ọ̀wárí kan náà ọmọ Ìbàdàn tó fi joyè. Wọ́n náà wá lọ fún Fúlàní wá. Orísun orísun nílẹ̀ Yorùbá. Bí ọba bá lọ kóòtù, tá bá jàjàjàjà, tó bá jọba padà, ìgbà rẹ̀ sànlú. Sínétọ̀, ìgbà rẹ̀ ò lè sànlú. You are blessed. Ọlámi Nurudeen, adara fún yín. Bẹ́ẹ̀ ni àwọn ọba Fúlàní, àwọn ọba rádaràdà rédèrèdè, àwọn ọba olórí edé. Mo máa sọ ní àwọn ọba olórí adé o, àwọn tí wọ́n dá, ṣùgbọ́n àwọn ọba olórí edé ló pọ̀ jù. Ọba olórí edé òun ló pọ̀ jù. Àwọn ọba tí ò wúlò, àwọn alátẹnujẹ ọba. Má ṣe o. Tó.
Lónìí, ẹdúró náà, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ àpérajọ lórí ọmọ wa Sunday tí wọ́n lọ kọlu lé rẹ̀. Bóòlù ká ṣe ṣe kẹ́ẹ̀tì ẹ̀ lọ, kẹ́ lọ ọ̀dọ̀ Mákindé pé gbogbo ọba ẹ darí gbogbo yín, ẹ jókòó lórí àga wàhálà, lórí ọ̀gá ọ̀ràn, lórí àga ìdààmú. Ẹlẹ́jọba lórí àwọn ọmọ Yorùbá, ẹ jọba lórí ìdílé yín, lórí ilé yín. Mo ń bọ̀. Ọ̀tá àbọ̀n kan mo jẹ́ yín kò pé méjì, ọmọ Yorùbá ni mí. Ẹ lónìí, àá sọ òkò, àá sọ òkò tó bá wò ó bà ló bà. Ẹ dákun, àwa tá a ṣe entertainment àti mọbi tó gbé wa dé, àgbé ọ̀pá dání, ṣùgbọ́n àti mọbi tó lọ́ọ́ ràn wá lọ́wọ́ dé. Ẹ jẹ́ ìyá bàrà sọ́dọ̀ Gani Adams, kò lè pe ìpàdé. Ẹ dákun, ìkọ́ bọ́n ṣe kọlu Sunday Igboho, ìbò ló ṣe jẹ́? Ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò lòun, ẹ tó fi ọjẹ́ ti kú. Kí Gani Adams kó wá pé gbogbo àwọn àgbààgbà jọ, ẹ dákun, ẹ wá o, bóò ló ṣe jẹ́? Ọmọ Yorùbá ni wá, ẹ jẹ́ á gbàgbé oyè, ẹ jẹ́ á sọ̀rọ̀ síra wa. Ọmọ Yorùbá ni wá, nǹkan tó bá wò ó jẹ́ ńlẹ̀ Yorùbá gbètì, ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ ọmọ Yorùbá síra wa, ká sọ àṣìṣe olúkálùkù fún àṣìṣe tí èyí tó pe rẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn mẹ́rin ló péjọ, ó mọ̀ bó ṣe ń pè pàdé jọ. Bẹ́ẹ̀ ṣe pàdògán bẹ́ẹ̀ lẹ́sẹ̀ kú dànù. Kí ààrẹ mọ́ mọ́, èmi ò ní ẹ má comment o, ṣùgbọ́n kí ẹ sọ fún ààrẹ Gani Adams, àwọn àgbààgbà mẹ́rin ló péjọ nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ lọ́dún tó kọjá nírú oṣù báyìí, nírú ọjọ́ òní. Àwọn mẹ́rin ló péjọ lórí ìṣẹ̀lẹ̀ ilé Sunday Igboho? Mẹ́rin ló péjọ? A gbà pé àwa à ń ṣe entertainment, ó dẹ̀ wá orúkọ tó dáa ni nínú ẹ̀ létí gbogbo àgbáyé sì mọ̀ wá. Gbogbo àgbáyé tẹ́ ẹ bá ní Ìgbòho sà ní mo ti mọ̀ ibi tí Ìgbòho òde rí fọ́tò rẹ̀ wà ń bẹ̀, wọ́n ti mọ̀ pé ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. Ẹ bá mi bí olóyè Gani Adams pé ní àwọn àgbààgbà mẹ́rin ló péjọ ní ìgbà tí ṣẹlẹ̀ṣẹlẹ̀ nílé Sunday Igboho. Eléyìí kì í sọ̀rọ̀ kínní, à ń béèrè ọ̀rọ̀ náwó wa ni. Àwọn mẹ́rin ló péjọ pé ní ó yá o, ẹ̀yin bàbá bàbá yìí, ẹ jẹ́ á lọ ọ̀dọ̀ gómìnà, ẹ jẹ́ á lọ ọ̀dọ̀ báyìí, bó ló ṣe jẹ́, kí ni Sunday ṣe tó fi kọlu lé rẹ̀? Àárí ẹnìkan tó sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́jọ́ ilẹ̀ Yorùbá, oyè ara yín lẹ jẹ́. Tí n bá wo nǹkan tí ẹ̀yin àgbààgbà àti ẹ̀yin tẹ́ pé ní Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ ṣe ńlẹ̀ Yorùbá, ọkàn mi ga kì í súre fún yín, torí ẹ mọ̀ títọ́ ẹ ṣe ni, ẹ mọ̀ títọ́ ẹ ṣe. Ẹ wàá máa gbé ọ̀pá káàkiri, ẹ wọṣọ funfun. Ṣé bí Gani Adams bó ṣe wọṣọ funfun, ṣé bẹ́ẹ̀ ni ìwà rẹ funfun? Ẹ̀yin ọlọ́tẹ̀ burúkú wọ̀nyí, ẹ̀yin ọlọ́tẹ̀ wọ̀nyí, ẹ bèè lọ́wọ́ Gani Adams, kí ló dé tí ó pè pàdé ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sílé Sunday Adéyẹmọ? Àwọn àgbààgbà mélòó ń kóra wọn jọ nílẹ̀ Yorùbá? Ẹ̀yin ìdààmú àgbààgbà, ẹ̀yin òfò àgbààgbà, ẹ lè rí ṣubú Sunday Adéyẹmọ láéláé, yóò rẹ́yìn yín, ẹ̀ ò lè rẹ́yìn rẹ̀. Àwárí kan lẹ́yìn tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá tẹ́ tún já ṣáájú, tẹ́ ẹ já ṣáájú tó ní ẹjẹ́ kóra jọ, bó o ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀ náà, Bẹ́ẹ̀ bá gbowó, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń tó gbowó lọ́dọ̀ Tinubu. Mò ń bọ̀. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń tó. Olúwa jọ mí lójú, ìyá mi tó sú ọ adára fún. You are welcome. Inú mi dùn sí yín. You are welcome. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń tó gbowó, bẹ́ẹ̀ ṣe lọ pé sínú Tinubu tẹ̀ ń gbowó. Kí ló dé tẹ̀ wá pé bẹ́ẹ̀ pé tọ̀ Tinubu ọmọ wa tán wọlé rẹ̀ yìí o, kí là á ṣe sí i? Kí gbogbo ilẹ̀ Yorùbá àtẹ̀yìn olóṣèlú tẹ́ ẹ bá ṣèyí àní sọ̀rọ̀ sí yín. Kẹ́kọ̀ọ́ ilé sẹ́ni táwọn ìtàn lọ pààyàn yìí o, àwárẹ́ nìkan nínú ẹ̀yìn olórí burúkú olóṣèlú, ààrẹ ẹnìkan nu yín. Olóṣèlú Ọ̀yọ́ State ní o, tí Ondo State ní o, Kwara State ní o, Èkìtì State ní o, Lagos ní o, Ọ̀ṣun, ààrẹ ẹnìkan. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ó sì fi ara ṣiṣẹ́ fún yín. Ara tó ń ṣe òun náà ní o, kò fẹ́ kọ́ ọmọ Yorùbá kú, kò fẹ́ ká dẹrú mọ́, ààrẹ ló ṣe fún wa yìí o. Tẹ́yìn ẹ̀yin ìdààmú aṣíwájú nílẹ̀ Yorùbá, ẹ̀yin ìdààmú ènìyàn, ìran ọmọ yín wọ́n bá ìtàn, ṣùgbọ́n ẹ ò ní kúkú re. Gbogbo ẹ̀ tó bẹ́ẹ̀ ni àwọn ẹ̀rọ dára wọ̀nyí, bẹ́ẹ̀ ni ìyá mi. Gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ gbégbèsè nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ gbégbèsè, irú ṣẹlẹ̀ bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sọ́mọ yín, irú ṣẹlẹ̀ bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sọ́mọ yín. Ẹ lè wẹ̀ kẹ́ ẹ mọ́. Inú yín dùn nígbà tí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sọ́dọ̀ Adéyẹmọ, ẹni tó ń dá wàhálà kalẹ̀ ni. Wàhálà ọjọ́ iwájú tó ń bọ̀ wá ní Sunday ọmọ Adéyẹmọ fẹ́ kókó ńlẹ̀lẹ̀ kí ilẹ̀ Yorùbá ká má bàa má gbà mọ́ wa lọ́wọ́. Wàhálà tó ń bọ̀ lọ́jọ́ iwájú ní Sunday ọmọ Adéyẹmọ ló fẹ́ kákó ńlẹ̀lẹ̀. Ibi tí ẹ yòpònú dé, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin aṣíwájú, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ibi tí ẹ yòpònú dé tí ọpọlọ yín ò rò pé ní àwa ní Sunday ọmọ Adéyẹmọ ń jà á fún. Àwọn ọba olórí edé tẹ́ẹ̀sọba aládé, bí Fúlàní bá fi lè kó ilẹ̀ Yorùbá lónìí, kẹ́yìn ọba ẹgbọ́n kan tí olóyè wí nígbà tí ò ti bẹ̀rẹ̀ ìjà yìí, ó ní nǹkan kékeré làwọn Fúlàní wọ̀nyí, tó bá dàbí rọ, ẹ dákun, ẹ máa já mi. Ó ní kẹ́yìn bàbá bàbá wa, ẹ fàṣẹ sí ẹ láwọn ọmọ, ẹ láwọn ọmọ, ká lọ lé àwọn Fúlàní kúrò. Ohun tí olóyè sọ níbẹ̀rẹ̀ rèé, fídíò yẹn mo sì ní. Ẹ jọ̀ọ́, kò lóun ó kó bọ̀, kò lóun kàdá. Gbogbo ẹ̀yin ọba, ẹ wá jókòó, ẹ ń wò ó ran. Ẹ̀yin ẹrú Fúlàní, ẹrú gómìnà, ẹrú kánsẹ́lọ̀. Kánsẹ́lọ̀ ń pè yín, ẹ̀ ń gbà lọ́ba lọ́fíìsì, ẹ ti bá yára yín jẹ́ ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Kánsẹ́lọ̀ ń pè yín, ẹ̀ ń lọ bá lọ́fíìsì, ẹ ti bá yára yín jẹ́ ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Ààrí kan nílẹ̀ Yorùbá tá ń pe ìpàdé lórí ilé Sunday Igboho, bó o lẹ ṣe wọbẹ̀ káì, ẹ máa dààmú. Gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ síwájú tẹ́ ẹ̀ síwájú, ìdààmú ló máa kẹ́yìn yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kì í sọ ọmọ yín. Ǹjẹ́ ọmọ yín lè ṣe, ọmọ tẹ́ ẹ bínú só lè ṣe irú ìgbésẹ̀ tí Sunday ọmọ Adéyẹmọ gbé? Tẹ́ ẹ bá bírú Sunday kan, ó yẹ kẹ́ máa yọ̀nù ìdílé yín ni. Tẹ́ ẹ bá bírú Ìgbòho kan, kẹ́ máa yọ̀ ni. Ṣùgbọ́n ìdààmú àgbààgbà ni yín, òfò àgbààgbà ni yín. Ó yà mí lẹ́nu o, kò sí àgbà kan. Ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ wà ní àdúgbò olóyè Sunday Igboho, ẹ.
Ẹ̀ tún nígbà ẹ̀jẹ̀ àpapọ̀ bóòlù kí ni ṣe ṣẹlẹ̀. Wọ́n ti wá fún yín lówó ládùúgbò, àdúgbò sókà, wọ́n ti wá fún yín lówó. Ẹ̀yin baálé baálé bẹ̀, gbogbo ẹ̀yin landlord oníjẹkújẹ, olè amukumẹ́kọ, ẹ̀ lè pèpàdé. Ẹ máa lẹ́yìn DCC, ẹ̀yin kìíní kan, ẹ máa ṣèpàdé olè. Ẹ̀yin landlord, ẹ̀yin go olè, ẹ̀yin olè agbéwiri. Gbogbo landlord àdúgbò bẹ̀, ẹ̀ lè ṣe meeting nínú yín, ẹ̀ sì jẹ́ nínú owó Sunday ọmọdé ẹ̀ mọ́ yóò hàn yín lọ́rùn. Bẹ́ẹ̀ ni jáde. Bẹ́ẹ̀ ni ìyá mi yóò dára fún yín. Gbogbo ẹ̀yin pé ìmọ̀ bẹ́ẹ̀ ṣe pé mbẹ́ ní bóyá ẹ̀yin DCC, gbogbo ẹ̀yin landlord yẹ bẹ́ẹ̀ máa ń ṣèpàdé, ẹ máa ń ṣèpàdé bí nǹkan bá ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin àdúgbò yẹn ní orúkọ tí mo dárúkọ bẹ̀ nísìn, gbogbo ẹ̀yin àdúgbò yẹn tẹ́lẹ̀ jẹ́ baálé baálé tẹ́ ní landlord níyín, ẹ lè ṣèpàdé o. Ká invite bóyá DPO kan ní bóòkí ní ṣe jẹ́, bóò ló ṣe jẹ́ kẹ̀kẹ́ ṣèpàdé. Gbogbo ẹ̀yin landlord tẹ́ ẹ wà níbẹ̀, kẹ́pẹ́rẹ́ ayé jọ ìpàdé pàjáwìrì ń bẹ o, kí ni tó ṣẹlẹ̀ yìí o, DPO tẹ́ ẹ wà ní ọ̀dọ̀ wa, bóò ló ṣe jẹ́. Ẹ gbígbèsè ìkan pé kì í sọmọ yín, ẹ máa dààmú ni. Gbogbo ẹ̀yin landlord àdúgbò yẹn máa dààmú torí ẹ mọ̀ òtítọ́, ẹ ṣe ẹ máa dààmú tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni àwọn alátẹnujẹ ajíbó lè wọ̀nyí tó lóye bá sì ń bọ̀, ẹ mọ̀ sí lákàdédè ẹ káàbọ̀, ó sì ń fún yín lówó. Ṣé rí ẹ̀yin landlord àdúgbò tí wọ́n wà ń bẹ̀ yẹn ní Ìbàdàn yẹn, sọ́kà, gbogbo ẹ̀yin landlord àdúgbò bẹ̀ títí lọ sí àbá ọlọ́dẹ, gbogbo yín pátápátá ẹ máa sunkún bẹ̀yìn ayé yín ni, torí ẹ lè ṣèpàdé. Tẹ́ ẹ bá ṣèpàdé, ẹ lọ́dọ̀ gómìnà, kí ló ṣẹlẹ̀? Kò sóhun tẹ́ ẹ ṣe. A rí àwọn ọlọ́pàá tí Sunday ọmọ Adéyẹmọ tó ń tọ́jú, tí wọ́n ń jẹun lọ́dọ̀ Sunday. Ọlọ́run ní fire fún gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ ti jẹ, tẹ́ ẹ ti mú, tẹ́ ẹ ti ná owó Sunday ọmọ Adéyẹmọ. Ọlọ́run ní fire fún yín. Àwọn elébi ni àwọn lálọ́dọ̀ elébi, àwọn òfò. Tí àwọn ọmọ Yorùbá tòótọ́ tá a bá dúró tá à ń wò ó ní nǹkan tá à ń wò ó pọ́dún kan lónìí. Ẹ̀yin òfò láńlọ́ọ̀dù àdúgbò sókà, ẹ̀yin àgbà òfò tẹ́ wà níbẹ̀, ẹ̀yin àgbà aráàlú, ọlọ́pàá òfò, DSS òfò, army òfò tẹ́ wà ní gbogbo area yẹn, ẹ̀ lè ṣèpàdé. Ẹni òfò burúkú wọ̀nyí. Kìíní kan lẹ ṣe ẹgbẹ́ mi ẹ̀sìn lọ pa mí, ó ti tán sẹ̀fínì. Láìsí yẹn ẹ lè dì mí lẹ́nu mọ́ sọ̀rọ̀. Gbogbo yín wà nílé yín, ẹ wo bí Sunday ọmọ Adéyẹmọ wà, ẹ tó nílé tó lọ́nà nítorí wa ó wà Kútọ́nù. Ẹ̀yin aṣíwájú òfò wọ̀nyí, ẹ̀yin aṣíwájú ìyà, gbogbo ẹ̀yin òṣèlú, either you are PDP náà pè yín ní o, bí wèrè náà pè yín ní o, bí AC náà pè yín ní o, bí gíláàsì náà pè yín ní o, ẹ ní sun ayọ̀gbẹ̀yìn ayé yín nítorí ìgbádùn tiyín.
Mo ń bọ̀ lórí Tinubu, mo sì ń bọ̀ lórí àwọn òṣèré, àwọn òfò rádaràda. Olóyè Tinubu, ẹ gbọ́ sí ìkọlù tó ṣẹlẹ̀ tí wọ́n ẹ̀ ń jà fún péjọ, ẹ̀yin náà fẹ́ di ààrẹ. Ẹ wò ó, ọtí ààrẹ Tinubu, ààrẹ ta ló jẹ́ nísìnyí? Àtúnmọ̀ làárẹ̀ ẹ̀rí ó ti débẹ̀, ààrẹ of Nigeria. Wọ́n ò rí ọ̀dànù wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Wọ́n àwọn Fúlàní ò rí ọ̀dànù, wọ́n fi ọ̀tà gbàǹjo Tinubu, wọ́n á fi ọ kiri gbàǹjo, wọ́n á fi ọ kiri núnú. Mo tiẹ̀ wá dúró, mo rò ó, kò sí kan nílẹ̀ Yorùbá tó lè dìde. Ẹ jẹ́ lọ béèrè. Yéè, wọ́n ṣe ọmọ Yorùbá ló wà nílé ẹjọ́ nígbà tá ń gbé ẹjọ́ Sunday ọmọdé ẹ mọ lọ, àtúnwárí ò máa ṣe o. Ẹ kí káwọn ọmọ Yorùbá wọlé, Haúsá ń wọlé, Fúlàní ń wọlé. Ṣé ẹ rí gbogbo ẹ̀ tẹ́ wà ní kóòtù yẹn, tẹ́ ẹ fàyè gba Fúlàní nílẹ̀ bàbá wa, ẹ fàyè gba ọmọ Yorùbá kó wọlé? Gbogbo ẹ̀ tẹ́ wà kóòtù yẹn, ẹ máa sunkún ẹ̀yìn ayé yín ni. Kò sí nǹkan tẹ̀sí. Ẹ jẹ́ kí n fi hàn bó ṣe ń lọ.
In the olden days, Oba derived their power from the federal law.
Ẹ máa gbọ́ o.
Oba can make a decision in their domain.
Ẹ máa gbọ́.
But the 1999 that were made by the juntas or military put the Obas under the chairman of a local government. The chairman of the local government has to be under the Obas. All the parastatals have to be under the Obas in their domain. Now Oba has been reduced to a mere position.
Ẹ gbọ́.
That needs to change. We respect our Oba, extremely important in Yoruba lands. And at this point, if it works in the north, it will never work for us, and then we have to exit.
Ayé ọba ilẹ̀ Yorùbá ti bàjẹ́.
Dandan afẹ́ ìjọba tí ó ní ètò kì í ṣe. Ìlú tí ìtàjẹ̀sílẹ̀ bá ti ń wà, tí kò dẹ̀ sí ààbò fún ará ìlú mọ́, tí ìjọba dẹ̀ ń ṣe bí ẹni pé kò kan òun, irú ìlú náà kò tó kò jẹ́ kó jẹ́ ìlú fún ọmọ ènìyàn láti gbé mọ́.
Ẹ máa gbọ́. Ẹ gbọ́.
Torí náà, àwa ọmọ Yorùbá, ọmọlúwàbí ni wá. Àwa kì í ṣe jàgídíjàgan, a kò sì fẹ́ ìtàjẹ̀sílẹ̀. Torí ẹ̀ la ṣe ní pé dandan a fẹ́ ìjọba tí ó ní ètò, tí ó ní ààbò, tó ní ìlọsíwájú. Ìjọba náà dẹ̀ ní ìjọba ilẹ̀ Yorùbá tí a fẹ́ pè ní Yorùbá Nation.
Óyá o, ọmọ Oòduà, óyá ká lọ o. Yorùbá Nation tiwantiwa.
Ẹ gbọ́, tiwantiwa ni o.
Yorùbá Nation tiwantiwa. Yorùbá Nation.
Ṣe é rí pé àwọn ọba wa, wọ́n ti sọ̀kò ọlá nù, wọ́n ti sọ̀kò ọlá nù. Ọba wa di nǹkan tán wẹwọ́ sí lórí. Bẹ́ẹ̀ ni ọba di nǹkan tán wẹwọ́ sí lórí. Ọba òsínláyọ̀ ọba mọ́, ọba ti dọ̀bọ, ọba ti dọ̀bọ láàfin. Láyé ọjọ́ ohun tán bá ní ọba, ẹ mọ̀ gbọ̀n ni, ṣùgbọ́n lọ́lọ́ ọba, ọba ti dọ̀bọ o. A dára fún yín. Ẹ jẹ́ sọ fún yín, mo sọ lẹ́ẹ̀kan. Ṣé ẹ rí ọba Ìbàdàn, senator mi Ọlálẹ́kà mọ́sẹ̀ orúkọ rẹ̀, ohun tó ṣe yẹn, ọba tó bá ti gbé lọ kóòtù, kò sí ọba Ìbàdàn tó lọ kóòtù rí tó wá jọba. Gbogbo ọba Ìbàdàn ló ní ètò. Ìlú àlàáfíà ní Ìbàdàn, ìlú àlàáfíà ní ìlú Ìbàdàn, ìlú tó ní ètò lọ́ba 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 ni ní gbogbo ilẹ̀ Yorùbá. Kò sí ìlú tó létò ọba bí ilẹ̀ ìlú Ìbàdàn. Ìgbà táwọn débẹ̀, kóòtù, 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 kí lẹ rò pé bí Senator Ọlálékan bá débẹ̀, kí ni ó ṣe?
Ọba kóòtù ni, ọba ẹjọ́ ni, ọba àdààmú ni. Mo kàn tó yà ń bẹ̀ òní. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Now, ará àwọn òṣèré kan wọ́n ti ń gbórí wọlé. Òkúnnù gbórí wọlé. Sóyẹmí àbí orúkọ ẹ̀ òun náà tún gbórí wọlé. Bí Sóyẹmí ni, bí Sóládé ni, òun náà tún gbórí wọlé. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tápẹ̀rẹ̀ wọn ní òṣèré, wọ́n dákún ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo àwọn àgbààgbà òṣèré tí wọ́n lọ́kàn fún Tinubu, àwọn àgbààgbà aláìronú, àwọn àgbààgbà alátẹnujẹ ní òṣèré. Tẹnabọ́nà ní bàbá tẹnabọ́nà lọ́sẹ̀ ọ̀nlọ́lẹ̀sẹ̀, ẹ̀yin òpònú wọ̀nyí, gbogbo ẹ̀yin òṣèré tẹ́ ẹ̀rọ ọjọ́ iwájú àwọn ọmọ yín, ẹ̀yin àdánù ènìyàn wọ̀nyí, ẹ̀yin òfò èèyàn wọ̀nyí, ẹ̀yin àpẹẹrẹ burúkú tẹ́ ń gbé àárín wa. Àròbé èèyàn dáadáa ní yín ni, nítorí àtẹnujẹ owó tí wọ́n fún yín, owó tẹ́nìkan fún yín, ẹ̀ wá ro ọ̀la àwọn ọmọ yín. Ẹ̀yin òṣèré, ẹ ro ọ̀la àwọn ọmọ yín. Gbogbo àwọn olóṣèlú tí wọ́n kù yín mọ́lẹ̀, ẹ lálẹ́ nínú wọn, ẹ rántí ọ̀la ọmọ yín, ẹ lọ ń jójó yà, ẹ ń pera yín jọ ìpéjọ orí burúkú tẹ́ ń ṣe. Ẹ̀yin èèyàn, ẹ dìbò fún Tinubu. Tinubu kọ̀, Tinubu òde ni. Àwa ò bínú Tinubu, ṣùgbọ́n kí làwa fẹ́? Àwa ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá. Tá a bá dé orílẹ̀-èdè Yorùbá, kó wá jẹ president ńbẹ̀, àbádú àwa òdu àdùn kan. Àwa ń fẹ́ orílẹ̀-èdè ni. Àwa àti Tinubu àníjà, àsì bínú sí i, ṣùgbọ́n kí làwa ń jà fún? Àwa ọmọ Yorùbá à ń fẹ́ orílẹ̀-èdè ni. Àwa ò bá Tinubu jà, àlòdì sí, ṣùgbọ́n kí là ń fẹ́? À ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá. Tá a bá dì í, kó wá jẹ ààrẹ níbẹ̀, gbogbo tó ẹbẹ̀ sí kó mọ ṣe níbẹ̀. Ẹ rí pé gbà kan òun náà ní one Nàìjíríà kò lè tó Nàìjíríà, no one Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé ọlá mi. Ohun táwa fẹ́, ẹ máa gbọ́ o, àgbá olóyè Tinubu àárò kúrò, àárò àrùnrò, ṣùgbọ́n kí là ń fẹ́ kó ṣe? A fẹ́ orílẹ̀-èdè Yorùbá ní sáà ń fẹ́ nìyẹn. Àwọn eléré tí ọmọ Yorùbá tòótọ́ tí wọ́n ra kẹ́sẹ̀tì wọn, wọ́n wo sinimá wọn, wọ́n wá lọ tò lẹ́yìn Tinubu. Àwa tá ara àwa la sọ wọ́n dé èèyàn lórílẹ̀‐èdè Yorùbá, èdè wa náà fi jẹ́ èèyàn. Wọ́n pẹ́ nìkan ní Kọ́lá Kọ̀nìtì, ó ní ó wá bẹ́ẹ̀ ṣépè, èpè tó ọ̀sẹ̀ Kọ́lá, orí ara ẹ̀ ló lọ, kò ní dórí ọmọ Yorùbá kan pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àwa ń jà fún ẹ̀tọ́ wa pé ọjọ́ ọ̀la ọmọ là ń jà fún, àwa ó lọ, ọmọ ní òkú. Mo rí eléré olórin méjì sí mẹ́ta bá a ṣe lórí tó nílẹ̀ Yorùbá tí wọ́n darapọ̀ mọ́, tí wọ́n fi tí wọ́n bò òun ń dárúkọ wọn, àti mọ̀ wọ́n bẹ́ẹ̀ pé mọ̀ polówó wọn ni. Àwọn mẹ́ta láàárín lólórin tó ń kọrin ní ti Yorùbá Nation, àtọmọ rẹ̀ náà o, àtòun àtọmọ àtàkọ́bí rẹ̀. Kẹ́yìn eléré kẹ́tẹ̀ wá kútọ̀ Yorùbá Nation là ń fẹ́, kẹ́tẹ̀ wá ṣeré kẹ́wọ́ta àfa alátẹnujẹ yín, ẹ̀yin àgbà òfò, àgbà ranù.
Ẹ wá ọjọ́ ọ̀la fọmọ yín. Tinubu ò ṣẹ̀ wá o. No, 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 ẹ má sì wá gbọ́ o. Olóyè Tinubu ò ṣẹ̀ wá, olóyè Tinubu kò ṣẹ̀ wá. Ṣùgbọ́n kí la wà ń fẹ́? À ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin eléré, ó yẹ kẹ́ ẹ jọ sọ́pọ̀ mọ́ wa ni. Oníjẹkújẹ wọ̀nyí, ẹ̀yin àgbà tẹ́ ẹ̀ tó lé yìí, sinimá yín gan, sinimá yín ò ṣeé wò. Ṣé Tinubu nìkan ló wo sinimá yín, àbí ẹgbẹ́ APC, àbí àwọn nìkan ló wo sinimá yín? Ó yẹ kẹ́ ẹ ronú yín, ẹ̀yin eléré, kẹ́ ẹ ronú ọba sísì yín. Àárín ilẹ̀ Yorùbá lẹ ti dèèyàn. Ibi tá bá sì ń lọ ní kẹ́ ẹ lọ fún àlàáfíà ilẹ̀ wa. Ìgbà tí wọn ò ti pa yín lọ́mọ. Ah, you are blessed from Ghana. You are blessed. May God be with you in Jesus' name. Thank you very much. Nígbà tí wọn ò ti pa yín lọ́mọ, tá bá pa ẹ̀yin eléré lọ́mọ ni ẹ ní kí gbẹpẹ ní Tinubu ní ẹ dìbò fún. Ẹ̀yin afọ́nú wọ̀nyí, àtàgbà tọmọdé yín afọ́nú ni yín, oníyẹ̀yẹ́ daginidágini wọ̀nyí, ojú òtí ẹ̀ tì yín. Tinubu ní ẹ dìbò fún nánánánà nìyẹn mú Tinubu ló lè ṣe. Ẹ̀ ń yẹnu pàkà bí ìtàkùtẹ́ tó mọ́yà, aláìníròònú wọ̀nyí ara Galatia. Àtobìnrin yín o, àtẹ̀yìn àtọkùnrin yín, aláìní gbogbo ẹ̀yin eléré tẹ́ ẹ kóra yín jọ, tẹ́ ẹ ní Tinubu lè dìbò fún, tẹ́ ẹ wá ìtẹ̀síwájú Yorùbá, mi ò ní ṣépè fún yín tó pé ẹ nírònú ni. Tẹ́ ẹ bá nírònú, ẹ wá ìlọsíwájú Yorùbá. Bẹ́ẹ̀ ni ìyá mi Olúwàjọmí lójú. Bẹ́ẹ̀ ni wọn ò wá ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn ni. Ẹ̀yin eléré wọn, ẹ̀ wá ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹ̀ wá. Ẹ̀yin olè alátẹnujẹ wọ̀nyí, ojú òtí ẹ̀ tì yín. Jídé Kòsọ́kọ́ ni o, Bello ni o, Kọ́dìrì ni o, Ògògó ni, aláìníròònú wọ̀nyí, aláìníròònú. Tẹ́ ẹ bá níròònú ni ẹ mọ̀ pé ọmọ Yorùbá ìyà ń jẹ wá. Ẹ mọ̀ pé ìyà ń jẹ wá. Ẹ kóra yín jọ pátápátá, kó fún ní 50 million. Ṣé ọmọ ọmọ yóò bá lẹ̀lẹ̀? Ṣé yóò bówó lẹ̀lẹ̀? Ṣé ọmọ ọmọ yóò? Ẹ̀yin eléré, ẹ̀yin tíátà mọ́ ń bá wí. Owó tí Tinubu fún yín, sọ́mọ ọmọ yóò bá lẹ̀lẹ̀? Ẹ̀yin òpònú wọ̀nyí, ẹ̀yin ajíradà wọ̀nyí, afọ́fúngbẹ̀mù wọ̀nyí, ẹ̀yin tẹ́ ẹ̀rọ ọjọ́ ọ̀la ọmọ yín, ohun tẹ́ ń jẹ lẹ́mọ̀, ohun tẹ́ jẹ́ ẹ̀ mọ́mọ́. Gìrì kan sí o. Thank you. Fàdèyí olóró wa dùbúlẹ̀ àìsàn. Ẹ̀yin oníbàárà wọ̀nyí, ẹ̀ tọrọ báárà fún Kẹ́mi Afọlábí, ẹ̀ ń tọrọ báárà lórí àwọn ọmọ Yorùbá Nation. Ẹ̀yin òpònú olè. Nígbàtí Yínká TNT tó ń sọ̀rọ̀ sí yín, Yínká TNT rọ̀rọ̀ sọ sí yín, ẹ̀yin oníbàárà wọ̀nyí, ẹ wà bọ́ta, ojú òtì yín. Ọ̀pọ̀lọpọ̀ eléré ló kú, owó ń bẹ lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ̀ lè fún wọn. Ẹ wà bọ́ta, ẹ ṣàánú eléré ni, kinní kan ni òfò lẹ́sẹ̀ dànù kọ̀ọ̀kan láyé. Tinubu tẹ̀ǹtẹ̀lé, ẹ lọ bá kó fún yín lówó, ẹ lọ bá kó fún yín lówó. Fàdé olóró wọn ló wà ní dùbúlẹ̀ àìsàn, àtọ̀pọ̀lọpọ̀ eléré àti fún lówó ti yín. Ẹ gbégbá báà lórí tẹlifíṣàn, lórí Facebook, íńtánẹ́ẹ̀tì, ẹ máa sọ̀rọ̀ bára. Ìgbà bárò ẹ̀yin gangan tó ń jìbìtì, ìgbà bárò wọn lọ́dọ̀ ẹ̀yin léré. Owó afọ́jú, owó arọ lẹ fi jẹ́ èèyàn. Ẹ̀yin oléré tíátà, owó afọ́jú, owó arọ, owó adití, owó aláìní lẹ fi jẹ́ èèyàn. Ẹ wá ọ̀rọ̀ pé ní à bá a ṣe jẹ́ èèyàn yìí o, ẹ jẹ́ á darapọ̀ mọ́ àwọn èèyàn wa káàdé gbogbo Yorùbá Nation. Tá a bá jọ ké, àwọn ọmọ ṣàdúrà fún yín, owó òwọgbó ẹlẹ́yìn celebrity. Ògògó ṣẹ̀sìn nílùú rẹ̀, Ọlọ́tún wa mú délùú rẹ̀ ní kí lórúkọ ìlú ẹ̀ gan náà, ìlú tó ti lọ sẹ̀sìn Ògògó, wọ́n ti porúkọ ìlú ẹ̀. Ẹ̀ẹ́dọ̀tẹ́ níbo ní kí ní orúkọ ìlú Ògògó tó ti lọ sẹ̀sìn náà, tó lọ yọ ẹ̀sẹ̀ ẹ̀ ìlà, thank you, Ìlàró. Ó lọ sẹ̀sìn Ìlàró. Ẹ̀ tí sẹ̀sìn, ẹ̀ tí sẹ̀sìn. Ògògó lọ dúró, ó lẹ́wọ̀ Abẹ́òkúta, iná ló tàwọn yìí. Oníjẹkújẹ, olè, àdàgbàmọ́dánú, iná tàn yín lábẹ́òkúta. Ẹnu sì yà mí. Ó yẹ kán mọ́ Ògògó kán sọ lókúta ń bẹ̀ ni. Gbogbo ilẹ̀ máa ṣẹ̀sìn ìlú yín, ìlú abínibí ilẹ̀ tí máa lọ ṣẹ̀sìn. Ẹ wo Jídé Òkúnnù, ó tẹ̀ gborí wọlé. Yẹmí Sọ́ládé, òun náà gborí wọlé. Èpè ọmọ Yorùbá tó tọ́ ló pa yín dànù. Ẹ rí pé àwọn ọmọ Yorùbá à ń jìyà, àwa nù nira. Ẹ wá lọ ọ̀dọ̀ àwọn tó ń fún yín, ẹ wá fi àwọn ọmọ Yorùbá sínú ìnira. Ọ̀dọ̀ wa lẹ ti jẹ́ èèyàn, ẹ̀yin òpònú eléré wọ̀nyí. Ẹ̀sùn jàre Ìlàró ni, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun jàre. Ẹ wo gbogbo àwọn àgbẹ̀ eléré yẹn tí wọ́n lọ kẹnu sí bẹ̀bẹ̀ ẹnu edé, wọ́n wá tora wọn bí ẹja nu sandini. Tinubu kan ó sì lo gbogbo yín, ẹ wá di ẹja nu sandini. Bẹ́ẹ̀ ni ẹnjìnà Gbádébọ̀, ní ìgbà tọ́wọ́ ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin eléré ẹ̀ jáde kẹsẹ̀ wọ́de o. Ẹ̀yin olè wọ̀nyí, ẹ̀ ṣèwọ́de tí ó wọ̀ o pé níbo wọn ṣe pa wọ́n lọ́wọ́. Ẹ̀ ń sọ̀pọ̀ Tinubu ni. Ẹ ṣeun jàre, ẹnjìnà Gbádébọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀ ń sọ̀pọ̀ Tinubu bọ́n ṣe pa wọ́n tó lọ́wọ́ nínú ìjọ, kò sẹ́nìkan tó jáde. Ẹ wá bọ́ta, ẹ wá sí Tinubu lẹ dìbò fún. Ẹ̀yin òfò, ẹ̀yin ẹni òfò wọ̀nyí. Ẹ má jẹ́ kí Yorùbá tòótọ́ gbé yín ṣépè. Tó bá gbé yín ṣépè, ẹ wálẹ̀ kíákíá. Àdàbí lókù tẹ́ ẹ bá dìde láàrin Yorùbá. Ẹ wá fi Yorùbá sínú ìyà, ẹ wá lọ tẹ̀lé àwọn oníjìbìtì. Ẹ̀yin àgbàlá ìrònú wọ̀nyí, gbogbo àti ẹ̀yin olórin kẹtẹ́ ìrònú, ẹ̀yin òpònú olórin, ẹ ló ní Tinubu fẹ́ gbé fún yín. Ẹ ṣeun jàre. Ẹgbẹ̀jì olóró, ògògó ọfọkọ̀bọ̀ ẹ́. Gbogbo ẹ̀yin eléré, gbogbo ẹ̀yin eléré lẹ̀ Yorùbá, aláìronú wọ̀nyí, òpònú wọ̀nyí. Ọmọ Yorùbá kú lọ, wọ́n ń pa wá lóko, wọ́n ń pa àwọn ìyá wa, wọ́n ń pa àwọn àbúrò wa, wọ́n bá gbogbo wọn sùn. Ẹ̀ nírònú débẹ̀. Wọ́n ń bọ̀ lónìí, yóò ní prógámù church lónìí. Ẹ̀ nírònú débẹ̀. Ọpọlọ yóò ṣeré pé ní à eré tà ń ṣe, àwọn tó ń wò rèé o. Ẹjẹ́ àjọ Yorùbá Nation. Wọ́n sẹ̀yà gèlètègèlètè síbẹ̀, wọ́n wá yanu bí tàkúté ọlọ́dẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ké, Tinubu ni ló lè ṣe é, Tinubu ló lè ṣe é. Ìgbà tẹ́ ẹ̀ ní ìran, tẹ́ ẹ bá níran ni ẹ rò rè mọ́ nù ìran yín pé ní ìran mi náà lè ṣe. Tẹ́ ẹ bá ní ẹbí tó dáa ni, ẹ kì í gbé ẹbí tèmi náà lè ṣe. Aláìlẹ́bí dáa, tẹ́ ẹ ro ọjọ́ iwájú yín. Wọ́n kú lọ́wọ́ ààrẹ nìkan, Kìrìsìtẹ́nì ò tiẹ̀ wọ́de, mùsùlùmí ò wọ́de, ẹ̀yin eléré ẹ̀ tún wọ́de kẹ́tì ẹ̀ kọrin Ìdárò, kẹ́ẹ̀tàn candle, both Christian and Muslim, ẹ̀tàn candle ẹnì káàkiri nítorí tọ̀wọ̀, nítorí alátẹnujẹ yín, nítorí àtẹnujẹ yín nìkan ni ẹ rántí ẹ̀ mọ́. Àwọn èèyàn kan ló kú, ọkọ ẹnìkan ló kú, aya ẹnìkan ló kú, ọmọ ẹnìkan ló kú, ọmọ Yorùbá ni wọ́n. Ẹ ṣe jàre. Èmi pẹ̀lú ògo ẹ̀yin eléré yìí, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo bọ́lá ṣe ń jọ Ọlọ́run lókè, ojú máa tì yín. Gbogbo ẹ̀yin eléré tíátà ilẹ̀ Yorùbá, ní agbára lọ́wọ́ Ọlọ́run alàyè, ojú máa tì yín lórí ọ̀rọ̀ wa, ojú máa tì yín ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin eléré tẹ́ ń tàbùkù àwa Yorùbá nation, ojú máa tì yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin eléré, ní agbára lọ́wọ́ ojú máa tì yín. Àwa Yorùbá à ní jìyà mọ́, ẹ̀yin lẹ máa jìyà, ẹ̀yin lẹ máa dààmú. Wọn ò rẹ́ni sọ fún pé ní ohun tẹ́ ẹ fẹ́ ṣe yìí, tẹ́ ẹ bá ṣe nílẹ̀ Yorùbá, kéde ó mà gbé yín. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ ń polówó Tinubu, ojú máa tì yín o. Àwọn ẹ dákun, ẹdúró náà o. Àbínú Tinubu o, àbínú rẹ̀. Kí làwa ń fẹ́? À ń fẹ́ Yorùbá nation. Àbínú rẹ̀ o. Òun lè máa bínú àwọn Yorùbá nation o, kó máa gbógun tì wá o, ṣùgbọ́n àwọn òbínú rẹ̀. Ọmọ wa ni, bàbá wa ni, ẹ̀gbọ́n wa ni. Kí làwa fẹ́? À ń fẹ́ Yorùbá nation. Ẹ̀yin tẹ́ ẹ̀ mú akọlù wọn, ẹ̀yin eléré, ẹ̀yin òpònú dàda ń dín ní, ẹ̀yin eléré wọ̀nyí, oríṣiríṣi mọ́tò lẹ́ ń lò. Ó náà ní ìdílé yín ò fi gún. Owó onírú, owó oníyọ̀ kò ń jẹ́ kí ìdílé yín gùn. Tẹ́ ẹ bá tòjọ́ lónìí, ọ̀la yóò túká. Owó onírú oníyọ̀, ẹ̀ tó wá ṣàánú onírú oníyọ̀ kẹyọ wọn lóko ìyà, òun náà ní ìdílé yín kì í fi gún. Aláìníròònú wọ̀nyí, ìdílé yóò lè gùn, ẹ̀ lè dalẹ̀, torí owó onírú oníyọ̀ tí wọ́n ti pa, tí Fúlàní ti pa, kò lè jẹ́ kí ìdílé yín gún. Ẹ wá ní ìdílé yín kò sẹ́ ní dàrú, ìdílé yín máa dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni ìyà, ẹni òfò ni yín. Now mo bọ́ sí ìpínlẹ̀ Kwara. Ṣe rí ẹ̀yin ọba tẹ́ wà nílẹ̀ Kwara State, tẹ́ ẹ̀ bá support Yorùbá nation, ẹ máa tẹ́, torí kò sí ọmọ ìlú yín kan tó ń lo oko àlọ́dalẹ́ mọ́. Kwara, wọn ì ṣe Fílàní, Yorùbá ni wọ́n. Gbogbo ìlú tó yí lọ ká, Yorùbá ni. Àwọn ọmọ Haúsá Fílàní tó wà ń bẹ, àwọn làáyọ sẹ́yìn Jẹ́bà, ká máa lọ ẹ̀yìn Jẹ́bà. Ṣé nílẹ̀ Haúsá bàbá ló mọ̀ wà? Ìlú tó ń pè ní bàbá ló mọ̀ só wà, sólóoru wà, ṣé Sàwó wà? Àwọn ilẹ̀ Yorùbá nìyẹn. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin ọba, ẹ̀yin baálẹ̀ baálẹ̀, tẹ́ ẹ̀ bá support Yorùbá nation, ẹ wò ẹ máa dànù ni. Ọba Eruku lọ́nà Ẹ̀gbẹ́, ṣé àwọn ọmọ ìlú rẹ̀ ṣé wọ́n lóko àlọ́dalẹ́ mọ́? Ìbéèrè mi nu. Ọba Eruku, ibi tí ìpínlẹ̀ Èkìtì local government ti dúró. Thank you. Ọba Eruku, ṣé àwọn ọmọ ìlú rẹ̀ ṣé wọ́n lóko mọ́? Ṣé àgbẹ̀ tó wà ìlú rẹ̀? Ọba Eruku, tó ọba ní káwọn ìlú rẹ̀ support Yorùbá nation, Fúlàní máa pa ẹ́ rẹ́, ó máa pa ẹ́ rẹ́ mbẹ̀ ni.
Ọba Òbó Ilé, ṣé àwọn ènìyàn yín, àwọn ìlú yín, ṣé wọ́n tún lóko bọ́ ṣe ń lọ mọ́? Ọba Òbó Ilé, ṣé àwọn ọmọ ìlú rẹ tún lóko náà? Ṣé bòròró ti bà gbogbo wọn jẹ́? Ẹ wá lọ, ẹ̀yin ọba Òbó Ilé, ẹ̀yin Òbó Ilé, ẹ wá tún lọ ń support ẹ lọ ń support àwọn ta ni? Àwọn olóṣèlú. Ẹ ń pẹ́tọ̀ àwọn èèyàn yín ò lóko lọ́mọ́ ni. Bòró ti jẹ gbogbo nǹkan oko yín tán lóbò lé. Ọba Òbólé, ẹ sọ fún àwọn ọmọ ìlú, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Àwọn nìkan ṣoṣo ló ní orísun tó lè yọ wá kó lóko Fúlàní. Ẹ̀yin Òbó Olé jọ́sí, ẹ mọ̀ bí àwọn ajínigbé ṣe wá gbé yín nígbà tẹ́ ń ti bí ìpàdé bọ̀, bí mo ṣe gbọ́ ìpàdé Sàràkí táwọn ajínigbé wá kó yín lọ. Ọba Òbólé, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Ọba dáadáa ni, ọba aládé ni yín, ọba dáadáa ni yín. Ọba Òkè Ọ̀pìn, ọba Òsí, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Òkè Ọ̀pìn ni àti àwọn ìlú tó wà ní agbègbè rẹ̀. Ọba Òsí, ṣé bí àwọn èèyàn yín, ṣé wọ́n lóko mọ́? Ọba Òbú Ayégúnlẹ̀, ọba Ẹ̀tàn, ṣé àwọn ọmọ ìlú ìsàn lóko àlọ́dalẹ́ mọ́? Ṣé bí gbà kan ní àwọn ajínigbé tí wọ́n gbé ọba Òbú Ayégúnlẹ̀? Ọba Òbú Ayégúnlẹ̀, ẹ sọ fún àwọn ìlú, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Àwọn nìkan náà lè ṣe tán lè yọ wá kò lóko ẹrú. Ọba Ẹ̀tàn, ẹ sọ fún àwọn ìlú, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Àwọn ló lè ṣe. Nílùú Ẹ̀tàn, àwọn mẹ́rin ló tún lọ sóko àlọ́dalẹ́. Ṣé bòròró ti jẹ́ ń tán? Ìsàpà lẹ́gbẹ̀ẹ́ Òbó Ilé. Ìsàpà lẹ́gbẹ̀ẹ́ Òbó Ilé, ṣé àwọn ọmọ ìlú yín, ṣé wọ́n tún lọ kó? Ọba Ìsàpà, mọ́ mi léèrè, ṣé àwọn bòròró sẹ́wọ̀n ti jókòó yín tán? Ẹ wá kẹ́yìn sí Yorùbá Nation, ẹ wá ń bọ olóṣèlú lọ, wọ́n àrùn yín dànù bẹ́ẹ̀ ni. Ọba Odò Ọwá àtọba Ìlọ́fà, ṣé bí àwọn ọmọ ìlú yín, ṣé wọ́n ń lo oko àlọ́dalẹ́ mọ́? Àwa rí pé Odò Ọwá, Ìlọ́fà, ẹ̀ tún wọ́n kọ́ lọ́dọ̀ pé nítọ̀ ẹ̀ ń ṣòṣèlú. Ẹ̀yin ọba Odò Ọwá, Ìlọ́fà, ẹ lọ ronú pé ní ẹ̀yin ọmọ ìlú wa, ẹ jẹ́ bá Yorùbá Nation lọ. Mò ń bá ọba Odò Ọwá wí àti ọba Ìlọ́fà. Ẹ wò bó ṣe jí gbé tó, èrè oko yín dà, iṣu dà, ẹ̀gẹ́ dà. Ọba Òmù Àrán, ṣé ajínigbé òsì ló mú Àrán? Ṣé wọn ò pa ọmọ Òmù Àrán? Ṣé Fúlàní ò pa wọn ló mú Àrán? Ọba Ẹ̀kàn, sọ fún àwọn ọmọ ìlú rẹ, ẹ bá Yorùbá Nation lọ. Ọba Òkè Onígbín, ọba Òkè Onígbín, ọba Èdìdí, ọba Òró, gbogbo ẹkùn mẹ́sẹ̀sán Òró, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Ọba Òkè Onígbín.
Ṣé àwọn Fúlàní sẹ́wọ̀n ò pa yín níbẹ̀? Ẹ má jẹ́ kó lóṣèlú bá ti ń jẹ́ lókè onígbín ní èdìdí. Ẹ má kí Fúlàní bá ti yín jẹ́. Ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Èsì ẹ omido, ṣé bó ṣe kó wà nìyẹn? Ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation, ẹ̀yin èsì ẹ, ẹ̀yin omido. Correct, you are from Kwara State. Which side in Kwara State? Thank you. Ọlámi. Èsì ẹ omido, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation, àwọn nìkan ló lè ṣe. Gbogbo ẹkùn mẹ́sẹ̀sán òró, gbogbo ẹkùn mẹ́sẹ̀sán òró, gbogbo ẹ̀yin ọba ẹkùn mẹ́sẹ̀sán òró, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Ọba Àjàṣẹ́, ọba Àjàṣẹ́, ọba Òmùpó, ọba Ìdọ̀fìàn, ọba Amọ́yọ̀, ọba Aganmọ́, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Ọba Àfọ́n, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Àwọn nìkan ló lè kó Yorùbá kò lóko ẹrú. Okay, fine, you are from Òmùpó, fine. Fine. Ẹ sọ fọba yín kan darapọ̀ mọ́ Yorùbá Nation, àwọn ló lè ṣe. Ọba Ọ̀fà, ẹlẹ́ẹ̀tì fún àwọn Fúlàní níwèé ọmọ Ọ̀fà. Ọba Ọ̀fà yóò yà yín lẹ́nu, wọ́n á lé kó láàfin jìnnàjìnnà. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀fà, ọmọ Irá, Ìkọ̀tún, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Mò ń pè ìsàkíyèsí ní ìsìnkú tó pẹ́ jù. Ọba kan máa nú, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation, àwọn ló lè ṣe o. Ọba Ìgbọ̀nà ní Kwara State, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation, àwọn ló lè ṣe. Kí bòòrò yẹn pa yín mọ́. Bẹ́ẹ̀ ni, kò sí ìkankan tó lè dá Yorùbá Nation dúró àti débi tá à ń lọ. Ẹ̀yin ọba wọ̀nyí, ẹ má ṣẹlẹ́yà, ẹ má ṣẹ̀sín lẹ́yìn wọ́ọ̀la. Ọba Ẹ̀rín Ilé, ọba Ẹ̀rín Ilé, ẹ sọ fáwọn ọmọ ìlú yín, ẹ pè wọ́n lọ sí town hall. Gbogbo yín o, ẹ jẹ́ wà lẹ́yìn Yorùbá Nation. Tá a bá dé Yorùbá Nation, a máa dó òmìnira ara wa. Mo bá ọba Ẹ̀rín Ilé wí ni o. Bẹ́ẹ̀ ni àjẹsẹ́ èkó mo ti sọ bẹ́ẹ̀. Gbogbo amọ́yọ̀ mo ti dárúkọ lọ. Sẹ́ẹ̀rí ẹ̀yin Kwara State títí dí Ọ̀tẹ́, dídí Ọ̀tẹ́, ẹ̀yẹ kọrin ní àti gbogbo òlú tó jù lọrin ká. Ẹ ṣe ti Yorùbá Nation, àwọn ló lè ṣe. Sunday ọmọdé ẹ̀mọ́ Ìgbòho ṣà lọ́lọ́run gbé síwájú Yorùbá Nation. Ẹ faramọ́ orílẹ̀-èdè tiwantiwa. Gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀, gbogbo ẹ̀yin ọba aládé lẹ́sọ̀bẹ olórí edé o, ọba olórí edé ń bẹ, ọba olórí adé ń bẹ. Gbogbo ẹ̀yin chairman ní Kwara State tẹ́ wà nú ẹgbẹ́ olóṣèlú, tẹ́ ẹ̀ bá fẹ́ kí Fúlàní wá pa yín mọ́lé, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation, àwọn tó lè ṣe nìyẹn. Bóyá ní ọ̀la mò ń bọ̀ ní area Ọ̀ṣun State, a tún máa dárúkọ àwọn ìlú lọ, a pè wọ́n.
Kí wọ́n yé kú, ká má kú sínú ẹgbẹ́ òṣèlú. Thank you, you are blessed. Tá a bá wà rìn àjò, amọ̀lẹ̀ bàbá wa. Tá a bá gbé Yorùbá land, àmọ́ ilẹ̀ bàbá wa, àmọ́ níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Àwa ìsọ máa lé Yorùbá. Ọba Ìjágbó lẹ́gbẹ̀ẹ́ Ọ̀fà, ọba Ìpẹ́, ọba Ìgósùn, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Ọba Ìjágbó, ọba Ìpẹ́, ọba Ìgósùn, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Mo sọ Ìdọ̀fìn Dọ̀fin. Ọba Ìjágbó, ọba Ìpẹ́, ọba Ìgósùn, ẹ sọ fún àwọn ìlú yín wọ́n yáàyì kí wọ́n darapọ̀ mọ́ Yorùbá Nation. Òótọ́ ọ̀rọ̀ ó kọ́ dẹ, bẹ́ẹ̀ ni Òkè Ọdẹ, bẹ́ẹ̀ ni mo dárúkọ wọn lẹ́ẹ̀kan. Ọba Òkè Ọdẹ, mo dárúkọ wọn lẹ́ẹ̀kan. Òkò lẹ́gbẹ̀ẹ́ Òmù Àrán, ẹ sọ fún wọn. Àwọn òkò lẹ́gbẹ̀ẹ́ Òmù Àrán, kì í ṣe òkò tí Ọ̀yọ́ State o, òkò tí Kwara ní o, àti Ọ̀la, torí Ọ̀la tó wà ní Kwara náà, àbí mo purọ́ ni? Ó wà lẹ́gbẹ̀ẹ́ Òmù Àrán. Ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Òrò Àgọ́, bẹ́ẹ̀ ni. Òmùpó, you are blessed. Ọ̀là ti Kwara ní àbí ti Ọ̀yọ́ àbí tọ̀sún State? Gbogbo ọmọ Ọ̀là tẹ́ wà ní Kwara State, ìdajì ẹ̀ ń bẹ lóko Èkìtì tí wọ́n sánlẹ̀ níbẹ̀, tí wọ́n dá kòkó níbẹ̀. Ọ̀là ní o, wọ́n wà níbẹ̀. Òkòrèsé, God bless you. Gbogbo ẹ̀yin Kwara State, bí mo ṣe ń dárúkọ yín yẹn, bí mo ṣe ń dárúkọ yín yẹn àti àwọn ọba yín, ẹ máa sọ ọ̀tọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ àfaramọ́ Yorùbá Nation. Àwọn tó lọ ṣe nìyẹn. Sunday ọmọ Adéyẹmọ lọ́lọ́run gbé síwájú wa. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà lọ́lọ́mọ ọmọ gbé síwájú ọmọ Yorùbá láti gbọ́ ọmọ Yorùbá là. Bẹ́ẹ̀ ni. Ìlọ́ta lẹ́gbẹ̀ẹ́ Ìdọ̀fìn ìlú Kollington, bí Kollington bá ronú ni ó ní ha ọjọ́ ọ̀la mọ̀ ní èèlò ní Tinubu fún Kollington. Ìlọ́ta ní lẹ́gbẹ̀ẹ́ Ìdọ̀fìn yìí. Bẹ́ẹ̀ ni, a dára fún yín. Ibi tá a mọ̀ ní Kwara State ó là ń sọ fún yín yẹn. Ẹ sọ fún wọn bẹ̀ pé kí wọ́n darapọ̀ mọ́ Yorùbá Nation, àwọn ló lè ṣe. Àgbámú, bẹ́ẹ̀ ni. Àwọn ẹkùn mẹ́ẹ̀sán òró èsì ẹ, bẹ́ẹ̀ ni. Ìjára àsìn òwú, bẹ́ẹ̀ ni. Ìgbòho Òòṣà lọ́lọ́run gbé síwájú, òun lẹ́nìkan ṣoṣo tó rí ìdààmú, tó rí ìyà Yorùbá. Ìgbòho Òòṣà nìkan ṣoṣo ní ilẹ̀ Yorùbá lónìí tó fara ẹ̀ jì pé ní òun fẹ́ kó àwọn èèyàn kó lóko ẹrú, àtẹ̀yìn ọba olórí edé kẹ́kọ̀ọ́ ní abẹ́ ẹrú Fúlàní. Àṣẹ òsì lẹ́nu yín mọ́ ẹ̀yin ọba fúra Wọ́n ti fi fúra gbà á. Bẹ́ẹ̀ ni, kò sí àṣẹ lẹ́nu àwọn ọba mọ́ láyé ọjọ́. Ta ló fẹ́ gbéná wọba? Nítorí àtẹnujẹ ẹ̀yin ọba olórí edé, ẹ sọ ipò ọlá yín nù. Bẹ́ẹ̀ ni àwọn sọ àjàsí èpò, ẹ sọ ipò ọlá yín nù. Ẹ̀yin ọba, ẹ láṣẹ lẹ́nu mọ́. Bọ́lọ́pàá bá dé nísìnyí, ẹ mọ̀ gbẹ̀fọ́lọ́pàá ni. Ọ̀gá ọlọ́pàá ń bọ̀, ọlọ́pàá wá kí mi, wọ́n ní wá káwọn lọ́fíìsì. Ẹ sọpọ̀ ọlá yín nù ni. Ẹ ti ta àwọn olóṣèlú tí wọ́n ti ra iyì yín, àwọn afúnilọ́kọ̀ ẹ máa fi rolẹ̀. Ó dìgbà kẹta tí màá sọ kinní yìí. Mo ní ọjọ́ kan, mo lọ sí Èkìtì, mo lọ sí Ọ̀yẹ́. Àwọn sójà wọ́n sì máa ń ṣe, wọ́n máa ń dúró sọ́nà. Ọba àtàjí bá ń bọ̀ fán pẹ̀lú mọ́tò, wọ́n bá béèrè wọ̀bẹ̀, wọ́n bá dá dúró, sọ́kàlẹ̀ ìwọ àtàdé rẹ̀ máa sa pépà. Jọ́nà wọn mọ̀ rẹ́rìn o, odidi ọba ìlú ó ń sa pépà, odidi ọba ìlú ó ń sa pépà. Wọ́n lè sọ ẹ pé ẹtẹ bá níyàn ní Ọyẹ́ Èkìtì, ẹni báyìí báyìí ni ọmọ olùfẹ́ tún sọ. Ọba sọ̀kalẹ̀ ní Èkìtì lẹ́gbẹ̀ẹ́ Ọyẹ́, ọba Ìtajì Èkìtì, ọba Ìtajì Èkìtì. Ó sọ̀kalẹ̀ nú mọ́tò, ó sì ń sa pépà. Wọ́n ní kó máa sa pépà, kó máa sàwọn ìdọ̀tí. Odidi ọba, adúpẹ́ lọ́wọ́ ọba Ọyẹ́. Òun ló wá gba ọba, ló wá gbà kalẹ̀ lẹ̀, ló wá gba ọba Ìtajì kalẹ̀, ọba Ọyẹ́ ló wá gba ọba Ìtajì kalẹ̀. Ẹ rí pé ọba ẹ ti ta ipò ọlá yín. Wọ́n lé ẹnu mọ́tò kan máa sa pépà, wọ́n ní ẹ máa sa pépà. Ẹ rí pé kò sọba mọ́, orí àga ó ti lòfífò, kò sọba lẹ Yorùbá mọ́. Gbogbo ẹ̀yin ọba jàkànjàkàn mo lẹ wà, kò sí mọ́. Wọ́n ti fi fúra wàrà màlúù, wọ́n ti fi gboyè lọ́wọ́ yín. Ẹ tún wá mú ọmọ wọn, obìnrin wọn, ẹ tún fún ẹ sílé, ẹ tún fún wọn joyè. Ẹ̀yin òpònú wọ̀nyí, ẹ̀yin ọba òpònú, tẹ́ ẹ̀rọ ọ̀la àwọn ọmọ yín. Irú ọba Ilé Ifẹ̀ kó dé ọ̀dọ̀ Buhari, kí Buhari sì máa gbọ̀n, yóò máa rẹ́rìn wẹ̀yẹ̀ ni wẹ̀yẹ̀ ni bí ẹ̀yin náà. Ọmọ Yorùbá kú lọ, kí ló lọ ṣe lọ́dọ̀ Buhari? Tó o bá rìn tán lórí àpèrè rẹ, kò sí nǹkan tí wọ́n fi ọ́ ṣe. Ṣé rí gbogbo ẹ̀yin ọba olóṣèlú, Ọlọ́run máa yọ yín kò lórí oyè ni. Bá ṣe yọ jìgá, Ọlọ́run máa yọ yín kò lórí oyè. Gbogbo ẹ̀yin ọba olóṣèlú, Ọlọ́run máa yọ yín kò lórí oyè. Gbogbo ẹ̀yin tẹ́ ń banú Yorùbá jẹ́, Ọlọ́run, gbogbo ẹ̀yin ọba tẹ́ ń banú àwọn Yorùbá jẹ́, Ọlọ́run á bá inú jẹ́ tilétilé yín. Bẹ́ẹ̀ ni ìjọkújẹ ti bà wọ́n jẹ́. Ẹ̀wọ̀n àpè Fúlàní kó a máa jọba. Èsì o tọrọ ẹnu ọba ìlú mi ò lè pe Fúlàní kó wá jọba nílùú mi. Ọba ìlú mi ò lè pè é. Mo jẹ́ ọba dáadáa, lọ́ba ìlú mi kò lè pè é. Òun gángan sí Yorùbá Nation ni. Ọba Olúwaṣẹ́gun Adébáyọ̀ ó ń ṣe Yorùbá Nation ni, kò lè fi jẹ. Ó mọ ìyà tí àwọn ọmọ ìlú ń jẹ. Àwọn ọmọ ìlú ò lè lóko, wọn ò lè lo odò mọ́. Ọba ìlú mi ò lè dẹ̀wò láíláí. Àwọn ní Fúlàní wá níbo ló ti ń bọ̀? Ẹ̀yin ọba táńtà, ẹ̀yin ọba jàkànjàkàn, ẹ̀yin náà la bá àgbẹ̀ lọ́wọ́ yín. Ọba Ṣakí, ọba Ìbàdàn, ọba Adó Èkìtì, ẹ̀yin tẹ́ Ṣe júwe yìí, ẹ̀yin ọba wọn, ẹ̀ ṣe júwe. Adójútì ni ní ẹ̀yin ọba wọ̀nyí. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, a máa ka hallelujah lórí Yorùbá Nation. A máa jó ijó ayọ̀. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ Yorùbá, ẹ̀ níkú ẹ̀ nírùn, ojú yín ni ó ṣe. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin òṣèlú tẹ́lẹ̀ ẹ̀fẹ́ Yorùbá Nation, ojú ẹ̀ níkú ẹ̀ nírùn, ojú yín ló máa ṣe. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, kò sí nǹkan tó máa dé bá yín, ìdààmú ò ní dé bá yín, ìfòòró ò ní dé bá yín. Ọjọ́ ayọ̀ lẹ Yorùbá aṣojú yín. Owó tẹ́ ẹ gbà lọ́dọ̀ olóṣèlú, ayọ̀ yín lẹ́nu. Ojú ló máa ṣe o. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀ níkú ẹ̀ nírùn o. Ọdún ayọ̀ àwọn ọmọ Yorùbá tòótọ́ aṣojú yín. Nǹkan kan ò ní ṣe ilé àti ọ̀nà yín, ẹ̀yin ọlọ̀tẹ̀. Nǹkan kan ò ní ṣe ilé àtọ̀nà yín o. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin ọmọ àlè Yorùbá, ṣùgbọ́n ọjọ́ ayọ̀ Yorùbá aṣojú yín. Àní ṣépè fún yín náà, torí pé olóṣèlú ó ti yí ọpọlọ yín. Tọ́ àwa tá a wá láǹṣe Yorùbá Nation, àwọn ọmọ àlè tún wà láàrin wa tí wọ́n ń gbẹ̀yìn bẹ̀bọ jẹ́. Gbogbo àwa tá à ń kígbe Yorùbá Nation yìí, àtúndí àwọn ọmọ àlè tí wọ́n ṣe, wọ́n ń sókè, wọ́n ń sodò. Láìpẹ́ àṣírí máa tú, ẹ̀ níkú ẹ̀ nírùn, àṣírí máa tú. Àti bí ọ̀sẹ̀ kan ní ẹ̀mí yẹn pẹ̀tọ́, àwọn kan ń bẹ láàrin wa tí wọ́n ń sóde, tí wọ́n ń sodò. Ẹ̀mí yẹn ń sọ fún mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lọ ń tà wá fún àwọn olóṣèlú, ẹ máa kàn dààmú gbẹ̀yìn ni, torí ojú máa tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀sẹ̀ Yorùbá Nation, tẹ́ ẹ̀ ń dé fìlà, tẹ́ ẹ̀ ń wọ tìrìkò, sẹ́dọ̀ Adéyẹmọ, bàbá adé, bàbá kínní, ọ̀dàlẹ̀ sí ni yín, olè ó ní yín, ojú máa tì yín. Gbogbo ilẹ̀ kó singlet wọ̀ Yorùbá Nation, ọ̀dàlẹ̀ sí ni yín, àtẹnujẹ owó àwọn olóṣèlú tẹ̀ lọ́gbà ó máa ṣe o. Àwọn olówó tá a fún yín, ilẹ̀ bàbá wa la wà, ẹjẹ́ àjọ jà, kájọ jàjà yìí, kájọ òmìnira. Àwọn ò ní bribe yín kankan kankan, kò sí nǹkan tá bribe yín fún. Ẹ̀rọ àwọn Èkìtì 10,000, 7,000, wọ́n di gómìnà. Gómìnà olè, Fáyẹmí olè, ẹ tó fi sínú olè. Fáyẹmí sì máa ṣẹ̀wọ̀n lẹ́kìtì. 100 million yẹn sẹ́, èmi ó sì ń dùn mí pé ìyà ń jẹ ọmọ Èkìtì. Níbo ni Fáyẹmí sí 100 naira gbé 100,000 million gbé kalẹ̀ lẹ̀? 100 million, not thousand, 100 million ló gbé kalẹ̀ lẹ̀. Ẹ sọ fún mo ní Fáyẹmí sì máa ṣẹ̀wọ̀n. Fáyọ̀ṣe kò gbé 100 million kalẹ̀ lẹ̀ o. Ìwọ lọ gbé owó Èkìtì, owó ibi tí ò sí léeṣẹ́, ọwọ́ lọ gbé 100 million, ọ̀fẹ́ dupò ipò ààrẹ, ó máa ṣẹ̀wọ̀n rẹ̀ Fáyẹmí. Ń bá tiẹ̀ wá lónìí, ṣùgbọ́n mo yà níbẹ̀ ni. 100 million káàsì náà bá tú ọwọ́ adé ọgbẹ́ olè bíi tiẹ̀ náà sí ọdẹ agbé olè Fáyẹmí mi ìmọ̀ orúkọ Abíọ́dún kìnnìkan ló ń jẹ́ ọdẹ agbé sí káàsì mọ́ tú, ẹjọ́ máa ṣẹ̀wọ̀n ni. Èkìtì máa rán yín lẹ́wọ̀n. Ẹ sanwó ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọn o, ẹ wá towó owó olówó jọ, ẹ lọ́ fi ń dupò ipò tẹ́ lè dé láéláé. Òjò ẹ̀sìn yín bọ̀ asú. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ́nitọ̀ Ń sọ̀rọ̀ Yorùbá Nation ní yín, àṣírí yín bọ̀ wá tú. Bẹ́ẹ̀ ṣe ń gbowó lọ́dọ̀ àwọn olóṣèlú, wọ́n á tú àṣírí yín síta. Tá a bá ṣe mítìnì tán, ẹ̀yin lẹ lọ tú fáwọn olóṣèlú, àṣírí inú náà máa tú. Ọmọ Yorùbá ni mí, mi ò sì ní dalẹ̀ ìran mi láéláé, torí ẹ̀yìn wá àwọn ọlá tí wọ́n bá lọ táwọn ọmọ ló wà lẹ́yìn. Káwá kú tẹ́nìsì kó má sì kan tó ń délẹ̀ Yorùbá mọ́. Ẹ̀yin òpònú wọ̀nyí, ẹ̀yin ọba ẹ̀rọ ọ̀la tẹ́ ẹ bá kò lórí àpèrè, kó má sílẹ̀ Yorùbá mọ́. Àwọn olóṣèlú wọ́n ti ń kú lọ, wọ́n ti ń gbọ̀n lọ́rùn, wọ́n ti ń gbọ̀n lọ́wọ́, wọ́n ti ní pápá sídìí. Àwọn tí òru ọ̀la àwọn ọmọ òun lẹ́ ń tẹ̀lé àtàwọn eléré òpònú yẹn, wọ́n sẹ̀kẹ́ ródóródó bí mùsùlùmí ọmọ ẹran yó olè játijàti wọ̀nyí. Orílẹ̀-èdè Yorùbá ti dúró pẹ̀lú àṣẹ Ọlọ́run. Orílẹ̀-èdè Yorùbá ó ti dúró, kò sì sí nǹkan kan tó lè ṣe é kó má fi dúró, ó ti dúró. Orílẹ̀-èdè Yorùbá ti dúró, ẹ gbọ́ mi dáadáa o. Ọlọ́run ti sáyẹ̀nsì ìyá wa tó. Orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin ni. Ẹ lọ wádìí níbo ni nǹkan àlùmọ́nì pọ̀ sí. Orílẹ̀-èdè Yorùbá, oríṣiríṣi àlùmọ́nì pọ̀. Ẹ wo Dangote, ó wá kọ́lé epo, ó fẹ́ fi gbalẹ̀ Yorùbá ni. Ẹ̀gbọ́n kan tán wí ni wọ́n ẹ tó nílé epo jù Dangote ní ọmọ wọn tún ni, ó wá kọ́ sẹ́kọ̀ọ́. Ọmọ Yorùbá gbẹ́sẹ̀ lé. Yorùbá Nation ni. Fílàní ò lè pàṣẹ mọ́. Airport wa, àáfò orúkọ àwọn ọmọ wa sí ni. Bẹ́ẹ̀ ni Murtala Airport. Bàbá Ìyábọ̀, wàhálà Yorùbá mo tún sọ, òun ló dá alẹ́ lónìí lónìí. Òun náà wọ́n ti pàtẹ fún ọlọ́mọ Yíbò ni. Wọ́n ní ìyá rẹ̀ Yorùbá, wọ́n ti pàtàn fún wọ́n ní Yíbò lọ́básanjọ́, wọ́n ti pàtàn rẹ̀. Tí ò bá jẹ́ Yíbò, ṣé kò ní gbéjọba fúnra rẹ̀? Bàbá wa Awólọ́wọ̀, téèyàn bá ti yọ ọmọ àlè, yóò yọ ọmọ àlè jáde náà ni. Téèyàn bá ti yọ ọmọ àlè, yóò yọ ọmọ àlè jálẹ̀, yóò máa tako ìran rẹ̀. Wọ́n ní ọmọ tá a bí síbì kan, wọ́n lọ́ ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni, tó bá dàgbà ibẹ̀ ò lè tòrò. Èmi gbàgbọ́ àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá, àwọn ló ń dà wárú ilẹ̀ Yorùbá lónìí. Àwọn ọmọ àlè, àwọn ọmọ ọ̀tọ̀ ń rìn wá, tí Fúlàní lóyún wọn, tí Yíbò lóyún wọn, tí Haúsá lóyún wọn, tí Tápà lóyún wọn, àwọn ló ń dà wárú ilẹ̀ Yorùbá lónìí. Nítorí ọmọ Yorùbá agbọ́ra wọn ní àgbọ́yé. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin fásitì pátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé. Àbúrò mi Michael Layo Bless, ẹ kú àdótì àti gbogbo ẹ̀yin ènìyàn pátápátá. Olúwàjọmílójú àbí sùúrù, mo kí yín, àti ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀. Yẹmí Simon, mo kí yín. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ kú àdótì. Bí ẹ ṣe fowó ra dátà, Ọlọ́run tún máa pèsè fún yín ní ìlọ́po ìlọ́po ìlọ́po. Owó ò ní tán lọ́wọ́ yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àlàáfíà yóò máa gbénu ayé yín, yóò máa gbénu ìdílé yín. Àlàáfíà ò ní wọ́n yín tọmọtọmọ. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Bí ẹ ṣe wò mí láti gbọ́ ọ̀rọ̀ ẹnu mi tí wọ́n sọ ní àárín àwọn ọmọ Yorùbá, ire máa wá yín rí, àánú máa wá yín rí, ìfọ̀kànbalẹ̀ máa jẹ́ ti yín. Ẹ ní pasán, ẹ ní pòfo lágbá lọ́wọ́ Ọlọ́run. Bóyá lọ́la tọ́lọ́ bá fún wa ní àǹfààní, a tún máa jáde. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ire o.